Kòkòrò ìfẹ́ mi níbo ló wà o? Ara mi wà lọ́nà bọ̀ wálé. Oyíndàmọ́lá, ó ṣe wá dùn wò lọ́mọbìnrin báyìí. Arẹwà, ẹlẹ́yinjú ẹgẹ́, aláwọ̀ dídán. Ìyìn ńlá ló máa jẹ́ fún mi tí mo bá lè jẹ́ awakọ̀ tó máa wà ẹ́ dé èbúté ògo.
Ó jẹ́ jẹ́wọ́, ṣé o ti pàdé èèyàn kankan? Ó jẹ́ jẹ́wọ́, kó má tiẹ̀ lọ jẹ́ ń táwa ń díjú sí nígboro. Ṣé pé ọwọ́ ẹ lè dì kó má wáyé wá rí mi?
Ibi tí ìṣòro ẹni bá wà, lẹ̀mí ẹni máa wà. Òun ló wá jẹ́ kí n rò ó pé tí oko ò bá jìnnà, ìlà ò gbọdọ̀ kó.
Ìfẹ́ mi, ẹ̀mí mi, súnmọ́ mi.
Kí ló ń ṣe ẹ̀ ìfúta nífẹ̀ẹ́ ta lẹ̀mí ẹ̀?
Kí ló dé? Wọ́n má gbèsè láyé o. Bí èṣù ṣe lágbára tó yẹ, bẹ́ẹ̀ ló ní nígbàlà.
Kí ló dé? Jẹ́rádé.
Ẹni bí ọkọ mi.
Àwa dà kó wá ẹni bí ọkọ ẹ síwájú. Tó lórí tèmi lélẹ̀. Bọ́sà bọ́sà bọ́sà.
Mami, ẹ wò, mi fẹ́ kẹ́nikẹ́ni tọwọ́ bọ̀ mí lẹ́nu o. Ẹni tó bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, mo máa gé jẹ ni o.
Gbogbo ẹnu òṣì ẹ̀sán kò gbọ́rọ̀ nínú kò kàn. Kó gbé sọ́ọ̀ dànù.
Ìrèmídé, kọkùnrin tó àtọ̀rìn, kóbìnrin tó àtọ̀rìn, káwá wẹ tó máa lómi lẹ́yìn ẹ̀sìn.
Ọmọ Jẹ̀rádé, ó bá mi dùn nǹkan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìrèmídé.
Àbí mi ò sọ fún ẹ?
Ire.
Òní ló ráyè mọ́.
Ìrèmídé. Irú ẹ̀bùn àbádì wo wá leléyìí nítorí Ọlọ́run?
Ojú tó fi ń wò mí, ó mú fúnra dání.